Bà wọ́n nílé, o tún fẹ́ wá dẹ́rù bà wọ́n ní UK. Irọ́ ló pa. Nigeria is a crime scene. Nigeria is a terrorist country. And the Vice President of the Federal Republic of Nigeria is currently inside Imperial College London, where they are killing millions of Nigerians today. These are the people that came with him. Mò ń gbọ́ ẹ. Èmi ò ní fọwọ́ kàn yín, ìtì máa ṣe lájọ́ ń ṣe yìí lọ, media ni. Gbóhùn sókè, Kẹ́hìndé. Ẹ oníkẹ́mi gbé kámẹ́rà kúrò, Nàìjíríà ló rò pé òun wà ní. Oníkẹ́mi gbé kámẹ́rà kúrò, Nàìjíríà ló rò pé òun wà ní.
Pretend as if nothing happened. You pretend as if nothing happened. You kill our children. You kill
Ẹ ṣé gan ni. Nigeria is a crime scene. Ẹ ní nísinmi sẹ́ẹ̀. Èmi ò ní láti fọ̀n ọkàn yín. Media yìí tí máa ṣe fún yín ni mo ti ń ṣe fún yín lélẹ́yìí. Yorùbá Nation now, now, now. Hello.
Yorùbá nation now.
Hello, caller. Ẹ bá mute background, daddy. Ẹ ti wọlé. Ẹ gbọ́ àyè sà.
Yorùbá nation now. Yorùbá nation now. They are punishing our children.
Tó bá fọwọ́ gbá kámẹ́rà mi pẹ́rẹ́ wò ó, ẹ máa san gbèsè kẹ́ tó kúrò London. Ṣèbí Sunday ló ń padà lọ.
You don't give them job. You are suffering. You are suffering. All our children are suffering. Yorùbá nation now. No retreat, no surrender. No retreat, no surrender.
Stop pointing your hand at me. I don't, no, don't. Àwọn olófẹ́ máa coerce. Àwọn olófẹ́ coerce. Àwọn olófẹ́ coerce. Ṣé wọ́n fún ẹ ní nǹkan kó wá fi nà mí lára ni ló ṣe ní kí n come in? Èmi ò tẹ ẹ má tẹ ẹ má alájà ẹ má kó wá meet mi o, mo jẹ́ kí àwọn kan meet mi o. Ẹ kò ní da atala síwájú yín, kò ní sóríire tala síwájú, kí ló ń já síwájú?
Look at the man coming from office. Look at the man coming from office. Look at the hair. People cut their hair. Yoruba nation.
Ẹ ṣé gan ni.
Nigeria is a fraud.
Ẹ má pẹ́ ó dà.
Nigeria is a fraud. Nigeria, are you all pretend? All of you, you are Yoruba. Most of you are Yorubas. Shut up.
I'm here for purpose of Lagos State.
We are not interested in Lagos State. We are not interested in any Lagos State. Lagos State kọ́, Lagos State ní. Nígbà wọ́n pẹ̀lú Lagos State. Ẹ ṣé gan ni. Nigeria is a crime scene.
No, ó ń bèèrè lọ́wọ́ mi pé kí ni purpose, mo á sọ gbogbo àwọn.
Ẹ irọ́ kí ṣe irọ́ ṣe